Ọ̀gá àgbà àwọn sójà lórílẹ̀‐èdè yìí, Chief of Army Staff, ìyún Ọ̀gágun Abiodun Taoreed Lagbaja, ó mà ti sọ̀rọ̀ lórí ariwo ìdìtẹ̀gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń gbé kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí Ọ̀gágun Abiodun Taoreed Lagbaja tó sì ti jẹ́ kó di mímọ̀ pé kò séwu lóko àfi gìrì àparò, àti wípé àwọn kò ní fi ipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rárá àti rárá. Ẹ rántí pé láti bí oṣù díẹ̀ sẹ́yìn ìní ariwo burúkú ọ̀hún ti ń gba ìgboro pé àwọn ológun wọ́n fẹ́ẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìgbà tí ọ̀rọ̀ èyí tó sì tó lágbára ó ní àsìkò tí àwọn ọ̀dọ́ tán ṣe ìwọ́de tako ìjọba burúkú àti ebi, ìyún End Bad Governance and Hunger Protest tí wọ́n ṣe, èyí tó di wàhálà rẹpẹtẹ ní ilẹ̀ Haúsá, níbi tí àwọn ọ̀dọ́ Haúsá kan tó ti na àsíá ìyún flag orílẹ̀-èdè Russia sókè, tí wọ́n sọ pé kí orílẹ̀-èdè Russia àtàwọn ológun kan wá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nítorí pé ìnira, ebi àti ọ̀wọ́n gógó ó ti gba Nàìjíríà. Tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà náà ní ìjọba àpapọ̀ ló tú àṣírí pé lóòótọ́ ni wọ́n múra láti gba ìjọba lọ́wọ́ Tinubu. Kódà wọ́n tú àṣírí àwọn alágbára tó ń dá owó jọ, tí wọ́n sì ti mú ọ̀kan lára àwọn alágbára ilẹ̀ Haúsá, Alhaji Bashir Hadejia, tó ti mú jù sátìmọ́lé pé ó wà lára àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ wá ti ń ṣẹlẹ̀ táriwo ń lọ, ọ̀rọ̀ táwọn èèyàn dúró dè ní ọ̀rọ̀ Ọ̀gágun Lágbájá tóun náà jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, pàápàá tó jẹ́ ọmọ ìlú Ìlobù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pé kán tiẹ̀ sọ̀rọ̀ ká gbọ́ tẹnu àwọn ológun náà. Nígbà tí ó ń sọ̀rọ̀ lásìkò ìpàdé àwọn ológun tí wọ́n ń pè ní Combined Second and Third Quarters Conference, èyí tó wáyé ní ìlú Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí, ìní Ọ̀gágun Taoreed Abiodun Lágbájá jẹ́ kó di mọ̀ pé ẹ lọ́ọ́ fọkàn balẹ̀, kò sí wàhálà, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, àwọn ológun ò lè fipá gbàjọba ní Nàìjíríà mọ́ o. Ó jẹ́ kó di mọ̀ pé àsìkò tólógun fipá gbàjọba Nàìjíríà ó ti kọjá, ó ti di àfìsẹ́yìn fẹ́ẹ́gùn fiṣọ. Ó ní kò sẹ́nikẹ́ni tó lè lo àwọn láíláí láti fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ lọkùnrin náà jẹ́ kó di mọ̀ pé ìjọba Tinubu tiẹ̀ ń ṣe dáadáa fáwọn ju káwọn dalẹ̀ lọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjà ogun ìní Tinubu ló ti rà fáwọn. Bẹ́ẹ̀ ló ní ìtọ́jú tó ń ṣe fáwọn opó, èèyàn àwọn sójà tí àwọn ìyàwó sójà tí ọkọ wọn ti kú. Ó ní ìtọ́jú tó ń ṣe fún àwọn àtàwọn ọmọ wọn kò kéré. Ó ní gbogbo eléyìí jẹ́ nǹkan àwúrí táwọn fi lè dalẹ̀ Tinubu. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mọ̀ wípé lórí ebi tó wà ní Nàìjíríà, ó láwọn sójà náà nípa táwọn kó. Ó láwọn ti bẹ̀rẹ̀ ètò lórí báwọn yóò ṣe ṣe ààbò fún àwọn èèyàn, pàápàá àwọn àgbẹ̀ nínú oko, tí ó fi jẹ́ pé àwọn apààyàn, pàápàá àwọn Fúlàní ajínigbé àti apààyàn, kò fi ní lè máa pa wọ́n sínú oko tàbí ṣe wọ́n ní ìṣekúṣe mọ́, èyí tó ní yóò mú ìtẹ̀síwájú bá ètò ọ̀gbìn tó ń jẹ yóò tó fi pọ̀ káàkiri Nàìjíríà.